Orí mi àpèrè, ẹ̀dá mi àpèsè, orí mi ṣọ́ mi má gbàbọ̀dé. Orí mi àpèrè, ẹ̀dá mi àpèsè, orí mi ṣọ́ mi má gbàbọ̀dé. Ayé di gàdínà aṣọ́gbà, ẹ wá wáyé di gàdínà aṣọ́gbà, ẹ wá wáyé di gàdínà aṣọ́gbà. Wọ́n á bá ẹ jẹ, wọ́n á fọ́ ẹ jẹ, wọ́n á bá ẹ mú, wọ́n á mú ẹ balẹ̀. Ẹ wá wáyé di gàdínà aṣọ́gbà, the gardener aṣọ́gbà, the gardener aṣọ́gbà, the gardener aṣọ́gbà, the gardener aṣọ́gbà. Orí mi àpèrè, ẹ̀dá mi àpèsè, orí mi ṣọ́ mi má gbàbọ̀dé. Orí mi àpèrè, ẹ̀dá mi àpèsè, orí mi ṣọ́ mi má gbàbọ̀dé. Dídá lẹ́gbẹ́dà, ẹgbẹ́ kì máa í ṣe lé
Ẹ káàsán o.
Òjò tó pàlàpà ló fi dààmú
Kánú. Ẹ káàsán. Ẹ káàsán.
Nǹkan tí mo rí ní ìbàyí tó jẹ́ kí n wá nìyẹn. Mò ń wáṣẹ́ ni sà.
Ẹ ń wáṣẹ́?
Bẹ́ẹ̀ ni sà.
Sẹ́yìn lẹni lẹ́ni tẹ́ ń lọ. Ẹ bọ́ bì. Ẹ dúró báyìí. Ẹ̀hẹ́n. Kí lẹ lẹ́ fẹ́ ná?
Nǹkan tó lẹ̀ síta, iṣẹ́ mò ń wá sà.
Kí mọ̀ ṣe iṣẹ́ àkántàǹtì ní ẹ̀kọ́ bẹ́ẹ̀. Aṣọ́gbà ni o.
Mo mọ̀.
Aṣọ́gbà.
Bẹ́ẹ̀ ni.
Tí yóò máa bá wa gé fúláwà, tí yóò tún máa bá wa tún swimming pool ṣe, yóò mọ̀ tún gbogbo inú àyíká ṣe. Ìgbà míì gan yóò tún máa bá wa fún ajá lóúnjẹ.
Máa ṣe, kò síṣẹ́ tí mi ò lè ṣe, máa ṣe.
Ẹ pẹ̀lú ẹ ṣe bí ọmọ bọ́tà iṣẹ́ lè ṣe gbogbo àwọn iṣẹ́ tí mo kà á lẹ̀ báyìí.
Máa ṣe, kí ṣáà ti máa rí ọwọ́ mú sẹ́nu, máa ṣe, kò síṣẹ́ tí mi ò lè ṣe.
Ẹ ṣe máa ń sojú náà nu jẹ sí ni wọ́n gbà iṣẹ́ tán ní ìsìn tẹ́wọ̀n ṣèbó lórí ibú ní ìṣèbó sọ̀gárí kọ́mọ́dé pé yóò lọ láìkí yín jù mí lọ. Ẹ wo.
Ah, ẹ̀gbọ́n, ẹ má ṣe bẹ́ẹ̀, jọ̀ọ́, torí Ọlọ́run, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́.
Ló tẹ́ ẹ tún ń dọ̀bálẹ̀ ẹ ṣe.
Ọlọ́run rojú ṣàánú, ẹ jọ̀ọ́, máa ṣe.
Ẹ̀jẹ̀ ń rí yín. Tó bá wá já sí pé mo jí ọlọ́rọ̀ gà ní ìsìn, kí gangan ní òjèrè mi?
Wọ́n máa rí nǹkan, wọ́n máa fún nǹkan, wọ́n máa fún nǹkan, wọ́n máa ṣe yín dáadáa.
Ìyẹn máa promise ògùn kéèyàn fọ́nbù.
Mo promise yín.
Ògùn ya wèrè, ògùn sán lórí o.
Ẹ̀gbọ́n, my word is my bond. Mo promise yín.
Iṣẹ́ lóde tẹ̀yìn èèyàn máa ń ṣe bí olórí ibú báyìí gan náà. Àìkú balẹ̀ bá ti ṣe èwo ni my wife is my bond tá à ń bí ọ̀n gbogbo oyún. O tún ti ń ṣe èbò èbó tá a ní ọmọ sọ. Kó kóra dáadáa lọ, mọ kókòrò hàn mí. Mọ kókòrò hàn mí. Ayé kòrò. Ju gbogbo ẹ lọ, ohun gbogbo lọ́wọ́ orí ni o. Mi bá mú wọn lọ rọ́gà ní ìsìn, tí wọ́n bá gbà ọ́ síṣẹ́, kó dúpẹ́ lọ́wọ́ ẹlẹ́dàá rẹ̀.
Torí bá sì takò yín tí wọn ò gbà yín tó. Ẹ já lọ.
Yes? Come in.
Ẹ̀ka ẹ̀yìn kan ní béèrè yín, ó lóun wá ṣẹ́wá, mo wá ní kọ́kọ́ wá sọ fún yín kó tó di pé mo mú wọlé.
Okay, mú wọlé. Má bọ̀. Okay, ìwọ lè padà sí duty post ẹ.
Kí máa lọ.
Yes. Ṣé kò sí?
Ẹ káàsán ma.
You're welcome, gentleman. Kí lorúkọ yín o?
Orúkọ mi ni Adéyẹmí.
Adéyẹmí. Ṣé ìdílé ọba lẹ ti wá ni?
Rárá o, wọ́n kàn sọ mí ni mà.
Ah, okay. Ojú yín yìí ó jọ ojú èèyàn tó fẹ́ ṣiṣẹ́ o.
Mo mọ̀ mà, mo fẹ́ ṣiṣẹ́. I'm a graduate. Mo wáṣẹ́ títí mi ò ríṣẹ́ ṣe, and mi dẹ̀ fẹ́ jalè. Tí wọ́n mo sọ ní pé kí n wá nǹkan tí mo lè máa fi jẹun gan.
Okay.
Ẹ kúlé o.
Hi, sis. Welcome.
How are you?
Ẹ káàsán. I'm fine. Ẹ̀yin ńkọ́?
I'm fine. Hello. Excuse me, guys.
Oh, okay. This gentleman, he's here seeking for the vacant position.
Ah.
Yes, ma.
Gentleman, welcome.
Yes, ma. Thanks, ma.
What's your name, please?
My name is Adeyemi.
Adeyemi.
Smith.
Oh, okay. Sorry. Ṣé rí nǹkan tá a lẹ̀ mọ́ ẹnu ọ̀nà ńbẹ̀ yẹn?
Bẹ́ẹ̀ ni ma, housekeeper needed. Torí ẹ̀ mo wá ma.
Are you sure you can do it?
Yes, ma, I can do it. I'm very strong. Kò síṣẹ́ tí mo lè ṣe ma, àfi olè nìkan. Mo lè ṣiṣẹ́ ma. I can do it.
What's your work experience?
Work experience mi gangan ni kò jẹ́ kí àwọn company kó accept mi torí tí mo ṣe tán school, kò sí company tó jẹ́ kí n ní experience, wọn accept mi. Torí ẹ̀ mo ṣe ní pé kí n wá nǹkan tí mo lè ṣe at all at all.
Well, actually, kò kí ń ṣe post housekeeper nìkan la need. You'll be doing other things like the role of a gardener and some other things. Do you think you can do it?
Yes, ma, I can do it, ma. I won't disappoint you.
Because nǹkan tí mò ń wò yìí, ṣé ẹ feel pé ẹ máa fi ṣẹlẹ̀ bóbìnrin lọ?
Ah, mi ò ṣèyàn bẹ́ẹ̀ ma. Mi lè ṣe bẹ́ẹ̀ ma.
Okay, no problem. Over to you, sis. Èmi fẹ́ lọ ṣe nǹkan lókè.
Mr. Adeyemi.
Yes, ma.
Ẹ má worry. Ẹ ti ríṣẹ́.
Ah, ẹ ṣé ma.
Oh, no, no, don't do that. Don't worry. Get up. No, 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 you don't have to.
Yes, ma. Really appreciate it.
And accommodation wà fún yín. So all you have to do is bring your belongings with you.
Ah, ẹ ṣé ma. Ẹ ṣé gan ni. Ọlọ́run máa, your heart desires, may God grant it to you.
Amen.
Ẹ ṣé gan ma.
Amen. It's fine. It's fine. It's fine. No problem. Nuru will see you out. Okay? Okay.
Yes, ma.
All right.
Òjò tó pàlàpà ló fi dààmú gùn fèwúrẹ́. Dídá lẹ́gbẹ̀dá kí màmá yìí ṣe lé ọmọ. Òjò tó pàlàpà.
Oh, yeah? Okay. I love you too. Kò ì tó ẹ. What more do you want? Go jọ̀ọ́, ẹnu ẹ ti dùn jù. Okay. So it's just me.
A ti gbọ́ ẹ o. All right, baby. I'll see you later. Go take care, right? Bye. Love you. Yeah.
Orí mi ṣọ́ mi má gbàbọ̀dé. Orí mi àpèrè ẹ̀dá mi àpèsè.
That's me. Ah, kí ló tó pẹ́?
Precious ni o. Ó kàn dúró sí passage mẹ́rin látẹ̀kọ́ mi kọ́. Mi ní fẹ́ kó máa rí pé mò ń gba bedroom ẹ̀ wá all the time. Kò yẹ kó má lọ suspect anything.
Kí ló ń ṣe ń passage kan?
Ó ń ṣe property daddy ẹ̀ ní, ìwọ ló ń sọ̀rọ̀ báyìí.
Property daddy ẹ̀ o. Ṣé lè tó ti kú àbí tó wà láyé?
Má dà mí lóhùn jàre.
Bàbá tó ti jẹrà sínú Ti miss ẹ pàjá.
You are missing. My whole property.
Yeah, my baby.
Precious. Oh, they decide country me now. Má jẹ́ ká lọ Dubai.
Ṣé mọ̀ pé fan Dubai ni mí?
I know.
But okay. Which country would you prefer?
Sorry, ó máa wù mí kí a lọ sí àwọn island countries yẹn. Ṣorí wàá love ẹ gan. The experience is one of a kind. Trust me.
Dublin.
You read my mind. Dublin, trust me. Mo love ẹ pa.
Madam, ẹ pè mí mà.
Mi ò pè ẹ́.
N rò bí mo gbọ́rúkọ mi ni.
Bóyá o ṣe mistake. I didn't call you.
Ok ma, ẹ kú jókòó.
Yeah, good afternoon.
Good afternoon.
So, Yeah?
Babe. Tani guy?
Oh, sorry. Gardener tí a ṣe employ ni. Adéyẹmí lórúkọ ẹ̀. Ṣorí bọ̀bọ̀ tó ń wò yẹn. He's very, very hardworking. Yeah, in fact, mi ò regret pé I employ ẹ̀.
Okay, that sounds good. But I want you to know that I've got my eyes on you.
Kí ló mean?
Má worry lórí yẹn.
Later.
Dublin sealed.
Sealed.
Thank you, my brother.
Àwòdì ń fò lókè lálá o, ó lóun fẹ́ mọ̀lúwà. Ibi tí ó fòdé kò yé nìyàn. Ibi tí ó fòdé kò yé nìyàn.
Àwòdì, àwòdì, ńbo ló ń fò lọ gangan? Ìwọ àti tàlẹ́jọ ní ìsù tó tún kọrin òwe nulẹ̀. Ṣé kèsè mi lọ sáà ń kọ́ fún?
Wà ní sùúrù, ṣọ́run ẹ̀sìn mi ni. Géètì ló yẹ kó wà, kí ló ń ṣe ń bíbá mi ò mọ̀.
Wonderful. So ó ti dì bẹ́ẹ̀. Èmi lọ sọ fún pé géètì ló yẹ kí n wà. Ìwọ ọlọ́mọ sọ post mi fún mi. Lọ́jọ́ kìíní àná tó dé tó dàbí criminal. Kèsè mi mọ àṣẹ́sì rẹ̀ ń bì.
Ọlọ́run ló lo ẹ̀.
Ọlọ́run lò mí. Well done. Well done. Kò tiẹ̀ sí wàhálà. Kò sí wàhálà.
Déyẹmí, báwo ni?
Orúkọ mi ò ṣe Déyẹmí, Adéyẹmí ni orúkọ mi.
Whatever. After all, òun ṣe prince now. And you, Ìbílẹ̀, wá ṣí gate for me.
Àwòfẹ́ lẹ́bùnú.
Ó tún pọ̀fọ̀ sórí pé olórí.
Kúrò bílẹ̀ jáde.
Kó wéèrè Wọ́n lè ń jẹ́ kẹ́lẹ́ ọmọ sọ̀rọ̀ sí mi, ẹ̀ ń tẹ̀mí èkí tẹ́lẹ̀.
Get out.
Yín sì mọ̀ọ́mọ̀ fi yín fi géètì yín fi fọ́nà ọkọ ẹ̀. Lórí bí kọ́sí ẹlẹ́sọ̀, èmi nìbílẹ̀ Mugabe ni mo bó ń ṣe.
Of course. Àní bó ṣe máa ń ṣe nìyẹn. Okay, kò sí problem. Jọ̀ọ́ jẹ́ n pè é padà. All right. Adéyẹmí.
Madam.
Kí ló tún fẹ́?
Mo ní kí wá sọ nǹkan fún yín ni mà.
Okay, have your seat.
Mo wà okay tí mo ṣe wà báyìí.
Ṣebí mi mo ní kó jókòó. Sit down.
I'm okay like this, ma.
Okay, kí ló fẹ́ sọ?
Arákùnrin tó kúrò níbí ń sìn, ẹ má bá travel, ẹ má bá travel rárá. In fact, gbogbo nǹkan tó wà láàárín ẹ̀ méjì kẹ́ cancel ẹ̀.
Ṣo mọ nǹkan tó ń sọ ṣá?
Madam.
Ṣo realize pé boyfriend mi ló ń sọ̀rọ̀ nípa ẹ̀?
Ìgbọràn ó sàn ju ẹbọ rírú lọ. Ẹ jẹ́ kí n lọ continue iṣẹ́ mi níta.
Adéyẹmí, but boyfriend mi ni now. Kí ló ń sọ?
Nǹkan tí mo rí ni mo sọ yẹn mà.
You copy?
Huh? What did I just hear? Ah, do you copy? Talele.
Babe, ìgbà ojú ò lè dàbí ojú ẹni o. Nǹkan téèyàn bá dẹ̀ mójútó, òun ní pẹ́ lọ́wọ́ ẹni. Precious, graduate mà ní ẹ̀. Ó dẹ̀ ti parí masters ẹ̀. For God's sake.
Ọ̀rẹ́ mi, gbogbo nǹkan tó ń try láti sọ pátápátá ni mo understand. But mi ò mọ anything nípa iṣẹ́ kí daddy tó kú. Bí èèwọ̀n àti ìyàwó wọn ló mọ dẹ̀tẹ̀. So doing it now would be so difficult for me.
No, it can't. Kíkọ́ ni mímọ̀. Nǹkan téèyàn bá kọ́, òun lèèyàn mọ̀.
Okay, fine. Màá wá nǹkan ṣe.
Are you sure?
Yes.
Like now, now, now?
Ó lè má jẹ́ now now, but definitely I will do something about it.
Better.
Okay. Ọ̀dọ̀ Bọ̀sún ni mo lọ sí.
Okay.
Ìwọ ńkọ́?
Mo ní láti dọ́dọ̀ mechanic because mọ́tò mi wà ń bẹ̀. Ó dẹ̀ yẹ kó ti parí ẹ̀, so kí n kàn check ẹ̀.
Oh, okay. Fine. Ṣé kí n drop?
Orí mi àpérí, ẹ̀dá mi àpèsè, orí mi ṣọ́ mi má gbàbọ̀dé.
Má yẹ kí n tọ́ ẹ. Risk tó wà nù business tí o ò ṣe rí yìí, ó rí bákan lójú mi o, risk ẹ̀ pọ̀ o.
Wọ́n máa sọ̀rọ̀ báyìí náà. Mo ń sọ̀rọ̀ bí ìgbà tó wù mí ni. Èmi Bọ̀sùn, the smart guy. Ṣùgbọ́n nǹkan tí mo fẹ́ ṣe pátápátá ni mo ti map out now. Mo ti strategize everything, kò sí loopholes kọ̀ọ̀kan rárá, so fọkàn ẹ balẹ̀. Èmi ló yẹ bí mo ṣe ń ṣe nǹkan mi, èmi ló yẹ kò dẹ̀ fílẹ̀ bẹ́ẹ̀.
Ok, mo gbà tiẹ̀. Jẹ́ ká rò pé o ti rò bó ṣe fẹ́ ṣe. But means wo ló fẹ́ fi ṣe? Because mi ò tí ì rí yẹn lórí table.
Má máa sọ̀rọ̀ bí ipò mò mí náà. Precious ni mo máa lò. Inú ẹ̀rọ ẹ̀ ni mo máa dì sí, of course. Tá bá dẹ̀ dé ọ̀hún, tó bá múlẹ̀, orí ẹ̀ ló bá ṣe. Bẹ́ẹ̀ tó bá dẹ̀ jẹ́ lọ náà, fine, life goes on ni.
Ah, Precious, ọmọ ọlọ́mọ.
Kò ń ṣọmọ ọlọ́mọ, girlfriend tèmi ni. Ṣé ti yẹ má disturb ara ẹ lórí yẹn, kò tó nǹkan tí wàá máa gbẹ̀mí ẹ̀ gbóná lé lórí.
Ok, ká tiẹ̀ gbà pé o ti dájú, o ti dájú. But tí òun náà bá lu ọgbọ́n, ṣó mọ̀ pé obìnrin tó bá sọ pé òun lọ́mọ ńkọ́?
Kò possible. Ó mọ Precious nìyẹn. Tó bá jẹ́ pé o mọ Precious, ò ní sọ nǹkan tó ń sọ yìí. Lẹ́yìn Ọlọ́run, èmi tún lọ lọ́run Precious. Èmi nífẹ̀ẹ́, èmi ní bàbá ẹ̀. Nǹkan tí mo bá ti sọ fún òun ló máa gbọ́. Fẹ̀kàn tẹ́lẹ̀ Dubai ló fẹ́ lọ tẹ́lẹ̀. Èmi wá ti ọ̀rọ̀ sí lẹ́nu, mo ní, "Ah, jẹ́ ká lọ sáwọn island countries yẹn, wọ́n máa nice gan, wọ́n máa beautiful." Fúnra rẹ̀ ló mú Dublin. Dublin dẹ̀ lówó wà. Ṣó ti yí ẹ? Ṣó wá rí pé aṣòro ṣe bí nǹkan tọ́lọ́run ò lọ́wọ́ sí ni?
Abáwèrè ní wọ̀wọ̀wọ́ ẹ̀ o. Ok, another angle. Ṣé o mọ̀ pé lóòótọ́ lójú ara ẹ̀ ń sìn, o ti gbọ́n, o ti map out gbogbo ẹ̀, but má gbàgbé pé obìnrin lété. Hey, obìnrin ló ní ète o.
Ọ̀rẹ́, ó dẹ̀ ń ṣẹ́ mi. Ò ń ṣẹ́ mi gidi gan ni o. Precious. Ète mélòó ló fẹ́ wà lórí Precious? Ṣé wọ́n ti gbàgbé pé wájú lèrò ń bèrò ni? Tí Precious bá lọ́gbọ́n méjì, èmi Bọ̀sún, mo ní mẹ́rin. Tó bá ní mẹ́rin, mo ní 16. Tí Precious. Ah, baby, how are you?
Wow. Bosu Benson.
Baby, how are you?
I heard all you were saying to him. Èmi ló plan àdúrà nǹkan tó tó báyìí fún. Ah.
No, baby, no, no, no.
Precious, actually, ọ̀rọ̀ ọ̀rẹ́ wa.
Will you just shut up? Do I know you? I mean, was I talking to you? So just keep quiet till I finish what I'm here to say.
I'm sorry.
You are evil.
No, baby, it's not like that. Oh, Baby, oh, baby, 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 baby.
But má worry.
Damn! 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 Ah!
Jọ ní sùúrù, má bínú, dẹ́ẹ̀mù òṣìwò ló wá ń sọ. Ṣé ní sùúrù, ṣé mi ì sọ fún ẹ? Mo rán sọ fún ẹ, mo ń sọ fún ẹ, ó sọ pé wọ́n ló gbójú nílé ayé.
Bàbá jáde sọ́ọ̀ jáde. Irú ọ̀rọ̀ orí burúkú ló sọ fún mi yẹn. Ìwọ kọ́ ni Àjàlá tá nà. Ìwọ kọ́ ló ń béèrè ọ̀rọ̀ mi tó ń béèrè JAMB question. Èmi náà dẹ̀ ń dáhùn. Ṣé kí ló sọ sí? Ogun.
Ní sùúrù, nígbà tó ń káwọ́ lára, ọ̀rọ̀ owó ni wọ́n sọ, láìpẹ́ tó ń kọ́ ṣọ́ọ̀gù fẹ́.
Ọlọ́run ọba tó bá sọ̀rọ̀ máa fọ́
Wọ́n á bá ẹ jẹ, wọ́n á fọ́ ẹ jẹ, wọ́n á bá ẹ mú, wọ́n á mú ẹ balẹ̀.
I Never knew Bosue is a cheat, a liar, and a betrayer. Níyàn tí mo fi owó rán lọ sí school. Like, I mean, who does that? How can he do this to me? Like, mi ò deserve gbogbo eléyìí lọ́wọ́ ẹ̀ now. Ah. My God. Yes, come in.
Oh, madam, ẹ pè mí.
Bẹ́ẹ̀ni, come and have your seat.
That's all.
Kásán.
Yes, ma.
Adéyẹmí.
Madam.
Mo kàn fẹ́ béèrè àwọn kankan lọ́wọ́ ẹ ni.
Okay, ma.
The other time, ó pe àkíyèsí mi sí boyfriend mi pé kémi má bá travel, he's not a good person and all of that. Mo kàn fẹ́ bi ẹ́, kí ló prompt ẹ?
Nothing really. I just felt you're not safe with him. That's all.
Just that?
Yes, just that. Ṣé kò sí, ma?
Kò sí.
Okay.
O lè máa lọ. Thank you.
Okay, ma. All right, ma. Hold on, ma.
Yeah. There's something about this guy. You just feel like exactly what he told me happened. How possible is that? Ah, Bosun, my God will judge you.
I am Mina Shonibare, the secretary to the company.
I am Omotola Odunsi, the company's accountant.
I'm Felix Thomas, the company's auditor.
James Babalola, the former PA, now the manager.
Manager.
Mo fẹ́ dúpẹ́ lọ́wọ́ gbogbo yín fún àtìlẹ́yìn iléeṣẹ́ yìí látìgbà tí Daddy ti kú. I appreciate every one of you.
You're welcome.
You're welcome. Àti wípé a kì í dúpẹ́ ara ẹni.
In view of that, I would like to take charge of the company. No, don't get me wrong. I am not relieving anyone of their duty. Mo kàn fẹ́ mójútó àwọn nǹkan kan fúnra mi ni.
Oh, okay. That's a good idea.
A good thought.
And I want your support fully.
Sure, you have that.
Sure.
You have that already.
You have that already.
And the manager will be there for you all the time to put you through láti mọ gbogbo àwọn necessary things láti ṣe.
Like anything you need to know, just call me.
Thank you so much for your understanding. And I want to assure you that this is the beginning of greater things nílé iṣẹ́ yìí.
Lágbára Ọlọ́run.
Yeah. Thank you.
A round of applause, a round of applause.
Kí Ọlọ́run bá kó bá wa dá ẹ̀mí ẹ̀ sí.
Àmín.
Yeah, torí tí èèyàn bá fẹ́ ṣerú nǹkan báyìí, èèyàn nídìí ẹ̀mí tó gùn dáadáa, àbí?
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni, ẹ̀mí gígùn àti àlàáfíà, ọgbọ́n àti ìmọ̀ àti òye.
Thank you so much, Mr. James. Ìjókòó èmi àti yín ó ṣì kù ẹyọ kan.
Sure. Just call me anytime.
Nice meeting you all.
Oh, good to see you too. Let me see you off.
All right.
Let me see you off, please.
You guys can resume your
I'm coming. So, I'm coming. Hold on, please. Hold on, man.
Wo ọ̀rẹ́, tí ọkọ̀ kan ò bá rè jìnrìn, ẹgbẹẹgbẹ̀rún á lọ. Ashanti ni the girl for the job. Bó ṣe wà ẹ́, ó ti gbé ọjà lọ Saudi, ó ti gbé lọ Kenya, among other countries. So bó ṣe wà ẹ́, mo guarantee ọkàn mi balẹ̀ lórí ẹ̀.
Bàbá, kò tán síbẹ̀ o, na the work wey we dey do. Ẹ̀yin ẹ kò sọ country tẹ́ fẹ́ kí n gbẹ́lú bọ̀wọ̀. I'm good to go.
In that case, can we do collabo? Tí profit bá dẹ̀ jáde, a máa jọ pín lọ́gbọọgba.
Kò yé mi o.
Kò yé. Ọ̀rẹ́, ṣàlejò lè fún wa láyè ká jọ sọ̀rọ̀.
Why not? Ashanti.
Yeah?
Gbà, dúró dè mí ní mọ́tò, máa join ẹ sí.
Kí ló dé tó ń ṣe báyìí náà? Àwọn orí nǹkan tó gbé wá sílé mi ni.
Yàtọ̀ sí pé mo fẹ́ gbélùbọ́ sínú ẹrù Precious, Precious ló máa foot gbogbo expenses kan tí mo fẹ́ ṣe lọ́hùn. Yes, látòrí visa, ticket, ibi tí máa sùn lọ́hùn, títí mọ́ oúnjẹ tí mo máa jẹ, na Precious go do am. Nǹkan tó gbé wá sílé mi, ṣé lè jẹun kánú ni? Àdẹ̀sọ náà, ìwọ náà ló kó bá mi, ìwọ ló gbé mi dé gbogbo level tí mo wà yìí, wọ́n ń gbé nǹkan tí mi like wá sílé mi, ṣé lè lówó lọ́wọ́ ni?
Wow. So, o mean pé gbogbo nǹkan pátá tó gbójúlé pátápátá, everything, ò ní means mi lẹ́yìn Precious.
Mi ní means mi. Precious ní oxygen tí mo fi ń mí. Precious ní. Ó dé rí ibi tí mo wà báyìí, wọ́n gbọ́ wọn náà wò kó tó ń gbé wá, ṣé lè help mi ni?
Ọ̀rẹ́, ò ní oxygen mọ́.
Èmi ò.
Ó fúyẹ́.
Ìwọ náà ń gbọ́ àbí?
Ah, etí mi ò di, mo ń gbọ́.
Iná ń jó lọ́fà mú kókó gan. Ta ló lè máa tẹ piano nínú ilé?
Kò tiẹ̀ wá yé mi. Nǹkan tí wọ́n ń bà mí lẹ́rù ni.
Okay.
Favourite sound tọkọ mi máa ń like láti play tó bá wà lórí keyboard. Nǹkan kan nìyẹn.
Then there's a big problem. Kò dẹ̀ sí Precious nílé débi tá a máa ń lọ ń tẹ̀. Ọmọ kò ṣẹlẹ̀, jẹ́ ká jọ dé living room.
Ah, èmi ò lọ o. Ah, I'm scared. Lájọ dúró síbí báyìí.
Kí ló ń ṣẹlẹ̀ nínú ilé ìbáyìí?
Mo ẹ̀rù ń bà mí o.
Ayé di gardener. Aṣọ́gbà, ẹ wá wáyé di gardener. Aṣọ́gbà, ẹ wá wáyé di gardener. Aṣọ́gbà.
Hey, how are you?
Yeah, fine.
Mo rò pé ó tiẹ̀ ti lọ ni.
No, mi ò tí lọ. A kàn gist nílé látàárọ̀ ni.
Anytime tó bá ti wà pẹ̀lú ilé, kò kì í rántí pé òun ní bàbá mọ́.
Daddy, ẹ má sọ fún mi pé ń jealous o.
Tó bá jẹ́ yẹn, Daddy máa ń jealous o. But ṣé ẹsẹ̀ ò kí ń ròyìn pẹ̀lú position tẹ máa ń jókòó sí every time?
No. Kò kí ro mí, I'm used to it.
Wow. Anyways, mo fẹ́ tẹ̀lé Láyọ̀, fẹ́ lọ bá ṣeré díẹ̀.
Okay, there's a problem. Ọ̀rẹ́ òun yọ̀ rẹ́, Ọlọ́run ò ní ṣe iná lákòóbá fara yín o.
Àmín o. Ẹ ṣáà mọ̀ pé oríire làwọn ń kó bára wa.
Àbí. Alright, see you, Daddy.
Okay. Mwah.
All right, sir.
Okay.
Ah, ah. Kí tiẹ̀ ní í ṣèwọ lẹ́nu ọjọ́ mẹ́ta ẹ̀ tó ń ṣe gàlégàlé? Kí ló dé tó ń ṣe bíi adarí inú ilé? Ṣé wọ́n lọ ń bọ́ gbogbo wa ni? Kí ló dé tó kásẹ̀ léra wọn?
Wá, ṣé wọ́n ń rán ẹ sí mi ni? Ṣé wọ́n rán ẹ sí mi ni? Wá dẹ̀ dúró síbi tó fi ẹ́ sí.
Lẹ́nu rẹ̀ aṣọ́gbà. Ìwọ náà o ti ń ráyè àti bá ń sọ̀rọ̀ báyìí. Tí ẹ bá ṣe flower tí ń bẹnu ilé, ọ̀ bá useless, ó ní ní post kankan. Ó lò sí aṣọ́gbà lásán lásán. O ti ń mad.
Ọlọ́run nìkan ló lè gbà mí lọ́wọ́ bọ̀bọ́ yìí.
Ah, madam.
Ẹ káàárọ̀ ma.
Káàárọ̀.
Yes ma.
Báwo ni?
Mo wà okay ma. Yes ma.
But why tó kàn ṣe jókòó síbẹ̀ yẹn láàárọ̀ yìí?
Ah, mo kàn ní kí n gba atẹ́gùn díẹ̀ ni mà.
Oh, really?
Bẹ́ẹ̀ ni mà.
Ah, okay. That's good.
Yes ma.
Yeah.
Madam, ẹ jọ̀ọ́, ṣé mo lè rí yín?
Sure.
Madam, ẹ ṣe má bá wọn du company daddy. Kí máa ṣe bẹ́ ṣe ń ṣe lọ kẹ́lẹ́ ìfọ́n lẹ̀kọ́ náà máa ṣe bọ́ ṣe ń ṣe.
Báwo ló ṣe mọ̀? Ṣé èmi àti ẹ jọ débẹ̀ lọ́jọ́ yẹn?
Ó tí o, ó tí o.
So how come? Báwo ló ṣe mọ nǹkan tí a jọ discuss?
Mo kàn guess ni, mo guess ni mà. But madam, ẹ jọ̀ọ́, ẹ má tọpinpin. Ẹ ṣé mà.
Elédùmarè Ọlọ́run àtayé ṣe.
Ìyá ọkọ mi.
Ẹlẹ́rù nìyí.
Ẹ máa enjoy ara yín o.
Bàbá join me.
Ah, àwọn àtàbá dọ́fíìsì àwọn máa jẹun.
Okay.
Ṣé ẹ enjoy ẹ?
Mo enjoy it.
Alright, kẹ́ jẹ́ dáadáa o. Especially chicken yẹn kẹ́ parí ẹ má jẹ́ kó ṣẹ́kù.
No problem.
All right.
Okay, take care.
All right, you too.
See you later. Bye.
Wọ́n á bá ẹ jẹ, wọ́n á fọ́ ẹ jẹ, wọ́n á bá ẹ mu, wọ́n á mú ẹ balẹ̀. Ayé di gàdínà. Aṣọ́gbà ẹ wá wáyé di gàdínà. Aṣọ́gbà ẹ wá wáyé di gàdínà. Aṣọ́gbà wọ́n á bá ẹ jẹ, wọ́n á fọ́ ẹ jẹ, wọ́n á bá ẹ mu, wọ́n á mú ẹ balẹ̀.
Ta ló ń play? That's very bright. Sidi. Sidi. Ṣé wọ́n ló ń fi piano daddy ṣeré?
Rárá o, èmi ò fi piano ṣe o. Nígbà tí èsì pé bóyá ìgbà ọdún la wà yóò wá mọ́ ọ fún bàálù nígbà tí ń jẹ sun òkú.
Piano daddy, keyboard.
Ah, rárá o, èmi kọ́ kí sì ní bẹ́ẹ̀ ń mọ́ wa o.
O sure?
Yìí fi ṣe é ńgbà tí ọ̀gá wà láyé yìí wàá mọ́ fi ṣe é ní ìsìn ní ìdánwò rẹ o.
Tẹ̀lé mi. Same sound, daddy bye. I don't even get.
O sure?
Yes. In fact, mo ní láti pe Sidi kí n béèrè lọ́wọ́ ẹ̀ bóyá òun ló ń tẹ keyboard, of which mo mọ̀ pé kò possible, kò lè wà crazy the level yẹn now.
Baby girl, o ní láti cool down. Ó dàbí pé gbogbo àwọn nǹkan tó ti rò, Imagination lásán ni gbogbo nǹkan tó ṣẹlẹ̀ yìí. Wait, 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 àti wípé o miss daddy.
No, imagination kọ́. Sound tí mo gbọ́ loud and clear ni. Mo gbọ́, kì í ṣe like it's not, kì í ṣe pé èèyàn wá ń sọ fún mi. I heard it. Sound piano daddy mo gbọ́ sẹ́ẹ̀.
Wo, wo, imagination lásán ni, trust me.
So sure?
I'm very, very sure. Wo, má worry, mo ṣì máa bẹ́ẹ̀ ṣeré díẹ̀ kí n tó lọ. Ṣé oúnjẹ ṣáà wà nílé tí mo lè jẹ? Kí tẹ́ ni mo ń sọ yìí. Sídí! Sídí!
Mọ́.
Òun ká mi lóhùn ní kó rẹ wá síbí báyìí jọ. Ah! Ó gbọ́ bí mo ṣe ń pariwo ẹ láti ẹ̀kan.
Ẹ̀lẹ́.
Ṣe lóúnjẹ ńlé?
À, oúnjẹ ń bẹ nílé.
Bá mi ṣe wheat.
A lè wá tí oúnjẹ ń bẹ nílé.
Mo ní kó bá mi ṣe wheat.
Iná mọ̀ ń sọ, a lè wá tí ń bẹ nílé oúnjẹ.
Kí ló ṣe ẹ́ náà? Ó ní kó bá òun ṣe wheat. Kí ló ń sọ?
Ṣé ìtọ́jú ọ̀sẹ̀ mọ́?
Ọ̀n lè wá tí. Gbé báàgì mi sílẹ̀. Precious nǹkan.
Àwọn pẹ́sọ́ọ̀sì wọ́n bẹ lókè.
Kí ló ṣe?
Wọ́n ṣẹ̀ṣẹ̀ gòkè ní ìsìn.
Nísinsìnyí?
Bẹ́ẹ̀ kódà wọ́n ní báwọn gbómi kaná, ẹ sáà mọ̀ pé àwọn pẹ́sọ́ọ̀sì wọn ò po ìmọ̀ tán fomi gbóná sí.
Ó dá ẹ lójú pé ó ṣẹ̀ gòkè ń sìn?
Bẹ́ẹ̀.
Ó fẹsẹ̀ ara ẹ̀ rìn, ó fi gòkè?
Wọn ò gbé wọn gòkè, fúnra wọn ni wọ́n fẹsẹ̀ ara wọn rìn.
Ok, ẹ lọ ṣe nǹkan tó ní kó ṣe fún un. Fi báàgì mi sílẹ̀.
What's going on?
I don't understand. Mo expect ká dé kí a máa gbáriwo àbí nǹkan kan ni.
Like, mo expect kọ́mọ yẹn máa kí wa pé
Nǹkan kan ti ṣẹlẹ̀ kí n tiẹ̀ ti bá àwọn èèyàn wájú ilé. You know, but I don't understand.
Lọ check ẹ lómi.
Ń bọ̀, fún mi ní few minutes.
Ẹ̀bẹ̀ mo bẹ̀ o, ẹ má para wọ̀ mí rẹ́. Ẹ̀bẹ̀ mo bẹ̀ o, ayé ẹ má para wọ̀ mí dà. Òkun láyé, òmùwẹ̀ kan ò lè wẹ̀kún ayé já.
Ó mean ẹ pé òun ló sọ pé òun ò ṣe mọ́?
Àní ẹnu ẹ̀ ló fi sọ fún mi báyìí pé òun ò ní interest mọ́ nínú company popsi òun, pé èmi àti àlè máa run ẹ̀ lọ.
For real?
Òun ò báyìí. Yeah.
Jọ̀ọ́, ṣé kìí ṣe pé ó ní ọ̀nà tí gẹ́ yìí fi mọ plans wa ṣá?
Ìyẹn. Ṣé yẹn jẹ́ ẹni tó ní nǹkan kan?
And by the way,
Pé probably ìkan lára àwọn boyfriends ẹ̀ ló kàn jẹ́ kó change mind ẹ̀ pé ọ̀nà fẹ́ dá company tí wọ́n lẹ̀ àbí nǹkan kan. Mo ṣáà mọ̀ young girls now.
Then ṣé nǹkan tí mo ní kó lò fún, ṣé o ò lò fún ni àbí báwo? Because ó yẹ kó ti jẹ́ pé Ọlọ́run.
Tó bá sọ fẹ́ pé mi ò lò, ṣé wọ̀gán náà ṣé ò ní doubt ẹni tó sọ bẹ́ẹ̀? Mo lò, wọ́n tún fi sí in excess.
Kí wàá ló dé tí ò kú? So lọ́rọ̀ kan, ó ti lóun fi company lẹ̀ fún wa báyìí.
Ó ti fi company sílẹ̀ fún wa o.
A jẹ́ pé orí ẹ̀ bá ṣe nìyẹn.
Ah, orí ẹ̀ bá ṣe.
Ikú yẹ̀ lórí ẹ̀. Òun gangan ló yẹ kó máa pè ní ikú yẹ̀.
Kú yẹ̀. In fact, ká ló ṣorí kan ni tó ní àfi tó ń bá head company popsi òun. Ó yẹ kó jẹ́rìí mi, èmi ti ní plan B fún.
I trust you. Ìwọ máa ní plan B always.
Yeah.
Anyway.
Kí ló ṣẹlẹ̀?
Ara mi ti wà lọ́nà gan. Mi ní láti wá fún wa. We just need to do something.
Aṣọ́gbà, ẹ wá wáyé the gardener. Aṣọ́gbà.
Ah, madam, báwo lẹ wọlé?
Ìwọ náà ò tilẹ̀kùn náà.
Oh, wow.
Yeah, mo fẹ́ kó wá bá mi get nǹkan 'cause Sídí ò sí lára.
Oh, okay. Màá wá bá yín ní living room ma. Màá wá bá yín ní living room nísìnyí ma.
Wá wá ṣe kí ni?
Màá wá bá yín ní living room.
Okay. Wá bá mi ní living room.
Yes, ma.
Ọlọ́run á túbọ̀ máa sọ agbára dọ̀tun.
Àmín.
I really appreciate you, ma. God bless you.
Ọlọ́run ló ní gbogbo ọpẹ́. Ẹ ṣáà rí dájú pé ẹ gbàwẹ̀ bí mo ṣe ní kí ẹ gbà. Kẹ́ dẹ̀ máa gbàdúrà wákàtí wákàtí. Nítorí àwẹ̀ téèyàn bá ń gbà tí ó gbàdúrà, ó dàbí àgbẹ̀ tó lọ sóko tí ò mọ̀kọ́ dání nù.
Bẹ́ẹ̀ni ma,
Kò sí wàhálà. Ọlọ́run á wà pẹ̀lú yín.
Ẹ ṣé gan ma.
Kò sí wàhálà. Ẹ jẹ́ kí èmi padà ń bí. Ọlọ́run á wà pẹ̀lú yín. Ó dáa, ó dáa. Ẹ bá mi kí ilé. Ó dàbọ̀. Gbọ́ Olúwa, mú mi kúrò láginjù.
Ah, Adéyẹmí dà? Adéyẹmí. Adéyẹmí.
Madam.
Ibo ló lọ tẹ́lẹ̀?
Mo sáré lọ tọ̀ ni mà.
Jẹ́ ká máa lọ.
Okay.
Ayé di gardener. Aṣọ́gbà, ẹ wá wáyé di gardener. Aṣọ́gbà, ẹ wá wáyé di gardener. Aṣọ́gbà, wọ́n á bá ẹ jẹ, wọ́n á fọ́ ẹ jẹ, wọ́n á bá ẹ mu, wọ́n á mú ẹ.
Madam.
I love you.
Ó dẹ̀ ṣe tèmi.
Ọ̀gá mi lẹ jẹ́. Mi ò ní lè ṣe é.
See, àyè iṣẹ́ ọ̀tọ̀, àyè ìfẹ́ ọ̀tọ̀ ni. Ìfẹ́ ti kó sí mi lórí, ó dẹ̀ ń pa mí bí ọtí. In fact, I don't even understand myself anymore.
It's not right. Mi ò lè ṣe é.
O ò lè ṣe. O ò lè ṣe àbí? Everybody tí mo ti bá ní relationship ló ti rí fault nínú wọn. Don't forget that mi ò kọ̀rọ̀ sí ẹ lẹ́nu. Now, I need something from you. You're telling me you can't do it.
Madam, ẹ try láti understand me. Please.
See, I can't understand anything. Ṣe tèmi, love me 'cause I love you.
Is that what you want?
Yes, that's what I want.
Okay, mo ti gbọ́. Do you copy?
Yeah, copy that.
Ẹ kú àpérò o. Mo ní wá béèrè pé ṣé ẹ jẹun.
Oúnjẹ ẹlẹ́kẹ̀lò. Kó ṣì dànù jọ! Àní kó ṣì dànù!
Kí ni?
Mẹ́wàá ń ṣẹlẹ̀ nínú ilé yìí o.
Kí ló ṣẹlẹ̀? Kí ni?
Sọ ọmọdé Yẹmí olórí ibù.
Aṣọ́gbà.
Bẹ́ẹ̀ni.
Kí ló ṣe?
Yàsín ń ráǹtí pẹ́sọ́ọ̀sì.
Precious o.
Ọmọ ọ̀gá.
Ọmọ ọ̀gá.
Inú wọn gidi.
Kò possible.
Ṣé àwọn ọ̀parun Yàsín.
A ní ò lè ṣẹlẹ̀. Mo trust madam. Madam lójú wọn ní choice. Ṣé bí ẹ bá tiẹ̀ wá nídìí èèyàn pé nídìí ọkùnrin wọ́n wá fi irú mi lẹ̀ wọ́n lọ.
Àwọn amòfò nù.
Kò possible jàre.
Bí n bá sọ fún ẹ pé ló ń jó, wọ́n ní lọ kérù rẹ̀ wá. A ní orí wọn báyìí lójúkorojú.
A ní ò possible. Àṣẹ wá mi. Aṣọ́gbà lásán lásán Bọ́bì. Orí lẹ́nu gbódé àti bọ́ǹbọ̀ kúbọ̀. Bọ́bì wá Bọ́bì wọ́n bọ̀ báyìí.
Mo ní ọkọ̀ já báyìí.
Mo fẹ́ bi ọ́ láwọn ìbéèrè kan. Mo ń gbọ́ fìrìnfìrìn kan. Mo ti wá trust rẹ lẹ̀ pé kò possible ò lè ṣe. Kò tiẹ̀ dájú.
Kí ni nǹkan náà? Kí ni sọ̀rọ̀?
Má bínú. Dákun, kí ni ń ṣẹlẹ̀ láàárín ìwọ àti màdámù?
Ṣé ẹ̀yin méjèèjì ṣé gbádùn ṣá?
Wonderful.
Irú ìbéèrè àgọ́ rẹ̀ ń béèrè lọ́wọ́ mi yẹn.
Wáńbì.
Fíbílẹ̀ jáde.
Oh, flashback sọ́jọ́ tó wá sẹ́wá bí lẹ́mi.
Sọ́tán.
Can you imagine?
Sọ́tán.
Ah! Ọ̀gá ò lójú o. Ọ̀gá ò lójú o. Padà sẹ́nu iṣẹ́ rẹ̀. Padà sẹ́nu iṣẹ́ rẹ̀. Padà sẹ́nu iṣẹ́.
Sọ ti gbàgbọ́ ní
Mo ti gbàgbọ́. Mo ti gbàgbọ́. Ah, no, ẹlòmíì kan máa ń fà ní ojú máa ń jẹ wọ́n yá. Ṣé bí èèyàn bá ń wọ èèyàn tó síngbọnlẹ̀ tó ìkíní náà dáadáa ẹ̀? Torí bí ajá Polaris. Ṣé?
Aṣọ́gbà, ẹ wá wáyé the gardener.
Ara mi ò ti á balẹ̀ mọ́.
Aṣọ́gbà.
You.
Yes, I called you. Are you fine?
Yes, I'm okay. I'm fine.
Ouch. Adeyemi, what is your problem?
But I'm fine. I'm okay.
Stop calling me madam. I am not your madam. I am your girl.
I'm sorry.
Am I not sexy enough? Or don't you like me?
You are. You're sexy.
So what is it? Why can't you love me back? Oh, don't you like me?
I like you.
So what is the problem?
Let's take it slowly, please.
Slow, slow, slow. This is what you say all the time. Ain't you tired? Eh? See, all this is yours.
Madam.
Just look at me. Like, you own me.
Please, let's take it slowly, please. Please.
Adeyemi, this is what you say all the time.
Please. Madam, stop it.
Adeyemi. Ouch. God damn it.
Ó ṣàkíyèsí kùrùkẹrẹ láàárín Precious àti Gardner lẹ́nu ọjọ́ mẹ́ta yìí?
Yeah, mo ń notice wọn bákan bákan. Bí àbí pé wọ́n ń lẹ̀ mọ́ra wọn something, àbí?
Beyond that.
Ó máa ń rí bẹ́ẹ̀.
Ha. Èmi feel pé nǹkan kan wà láàrin wọn.
Come on. Nǹkan kan bíi báwo? How do you mean?
Nǹkan tó mọ́ wà láàrin ọkùnrin àti obìnrin. Wọ́n ń fẹ́ra wọn.
Báyìí tó ń sọ̀rọ̀ báyìí. Precious pẹ̀lú bó ṣe rí yẹn.
Eh.
Come on. Precious ò ní low standard rẹ̀ pẹ̀lú bó ṣe rí yẹn kó máa wá fẹ́ aṣọ́gbà. Equation yẹn ò balance now. Come on. Come on.
Ìwọ street boy ló ń sọ̀rọ̀ báyìí.
I dey clear you wetin I know.
Ah, ah. That guy is a fine boy. Ah, ah. Graduate ẹ̀ tún ni. Nǹkan tó ṣẹlẹ̀ ló jẹ́ kó máa ṣe nǹkan tó ń ṣe náà.
Fọláṣadé.
Yeah.
Ó ti gbàgbé pé ìwọ ló sọ fún mi pé owó ni fine boy. If you don't have money, don't talk about love. So.
Okay.
Okay.
Mo ti gbọ́. Ẹ ṣáà jẹ́ ká máa wò, èmi sì máa máa watch wọn ṣá.
The best thing náà ni gbogbo. Ṣé torí nǹkan tó ṣe pè mí nìyẹn?
I know.
Jẹ́ kí n padà sí bedroom mi, ó mọ̀ pọ́lá ní Monday a máa resume.
Oh, serious, wọ́n wẹ̀ wá.
What's that?
Fún mi lọ́wọ́ ẹ̀ jọ.
No, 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 mi ò fẹ́ ṣe nǹkan kan.
Ẹ ò fẹ́ ṣe nǹkan kan. Ẹni tó bá ti wọnú yàrá ẹ̀ má máa sọ fún mi pé òun lọ sínú yàrá.
Ṣé all the time tí wọ́n bá ti wọ bí làwọn máa ṣe nǹkan ni?
Kí ló ṣẹlẹ̀? Ṣé wọ́n fi time sí lọ́rùn?
I'm tired.
Máa bọ̀. Kí ló máa ń ṣe ẹ́ náà? Òde máa máa ṣe bí pé mi mò ń fọ̀ sára mi.
Ṣé daddy? Ṣé daddy? Ta ló gbé síbẹ̀?
Ta ló gbé síbẹ̀?
Ìwọ ni ọmọ burúkú ni because òun lára ò balẹ̀, olórí àrùn nínú ilé yìí wọ́ ni.
Ń gbọ́, ìwọ ló gbé chair daddy síbẹ̀.
Kìí ṣe mí nígbà tí ìfọṣẹ tó fi fọṣọ wẹ̀, ẹ mọ̀ dùnú mọ́ mi, kìí ṣe mí ìyá sí.
Ẹ bọ̀, ta ló wá ń play piano? Ta ló gbé chair yìí síbẹ̀? What is going on? Ẹ Sídìí, àbí wọ́n ló ń dẹ́rù bà wá nulẹ̀ yìí ni?
Ó ti fẹ́ sọ̀rọ̀, ó fẹ́ sọ̀rọ̀.
Sẹ́ẹ̀rì àǹjọ̀nú ní mẹ́mẹ́.
Sọ́dẹ̀ tí ẹ lélẹ́yìí ni.
Ẹ wo, ẹ wo mi o, I can't stay in this house. I have to look for where to go.
Ṣe rí bẹ́ẹ̀rù ṣe ń bá yín ló ń bè mí náà, but èmi ò believe pé ìyẹn ni nǹkan tó kàn next. Tá a bá bọ̀ tá a mọ ewu tó wà ń ta òru láwa. Since tí piano yẹn ò ti dún mọ́ for now, ẹ jẹ́ kí kálukú padà sínú yàrá ẹ̀. Ṣé o ń gbọ́ nǹkan tí mi sọ? Tó bá dàárọ̀ là á mú next thing.
Èmi ò rò pé mo lè dúró sínú ilé yìí o.
Èmi
I can't sleep in this house.
Ẹ jẹ́ ká rọ́jú, a máa sọ fún ẹ Nuru kó ti gate tílẹ̀ bá mọ́, tá a bá tún jáde, àmọ́ nǹkan tó lè ṣẹlẹ̀ sí wa ń ta. Ẹ.
No.
Ah ah, Wambi, èwo ni wọ́n ń ṣe ń bẹ̀ yẹn? So, oh, are you part of us in this house?
Bẹ́ẹ̀ ni mà.
I don't think so. Mi ò rò bẹ́ẹ̀. Drop kí ní ọwọ́ ẹ̀ jàre. Ó lè ń jáwèrè ńlá gọ́tà. Ha! Hey! Èmi ò rò pé mo lè dó sínú ilé yìí o.
Aunty, ẹ jẹ́ kí n lọ rọ́ọ̀rẹ́ mi yẹn, ṣẹ́ gbọ́.
Ọ̀rẹ́ bíi ti báwo? Àwa mélòó ló máa kù sínú ilé? Bóyá gbogbo àjọ máa lọ, àbí?
Màdàmú, ẹ lè fà wálé, àwa náà tẹ̀lé yín o, àlè dá dónú lé o.
Can you imagine? Ẹ̀wẹ̀ tó jẹ́ security, wọ́n tó yẹ kó máa ṣọ́ wa, ṣé ọ̀rọ̀ ló ń sọ jáde lẹ́nu ìṣá? Sórí ẹ pé ṣá.
Ẹ ṣé spirit wa jẹ́ bíi tata ni bẹ́ẹ̀ náà gbọ́ngbà tí ń dún ẹ ṣé mú. Èmi náà ní ìyá tí ó jèrè mi lé o.
Kì í ṣe spirit ní dá wà láàmú, ìbá àjọyọ̀ ní mẹ́nu lé.
Ẹ ṣe wíwèé tí ò parí primary six.
Ẹ wo, mi ò ní pẹ́, kò lè dá náà níṣẹ́ ti gbọ́.
Àbí kémi kúkú sin lọ.
Ẹ bóyá kò bọ́ síbí báyìí, kò sí lọ báwo.
Dayo, my house is on fire. Wo, everybody is outside the compound right now. Kò sí anybody tó bí dáko dúró sínú ilé. Jọ̀ọ́ ṣàánú fún mi.
Wait, cool down. Your house is on fire. Like, I'm not getting it.
Remember, I told you that Sound piano daddy la máa ń gbọ́ nulẹ̀, but right now ó ti wà very loud and it's scary. Wọ́n bí anybody dákó dúró sínú ilé. Oh, túmọ̀ the funny thing, ìta la sùn, ìta la sùn mọ́jú jọ.
Precious, farabalẹ̀. Ẹ ṣe máa gbọ́ scary voice nínú compound. Ta ló? Stop it, please. O really ní láti cool down.
Láyọ̀, let me repeat myself. Remember I told you that a máa ń gbọ́ sound the piano daddy. Right now, it's loud and scary. Gbogbo wa ló ń gbọ́ nínú ilé. We are outside the compound right now. Wọ́n bí wa dáká sùn sínú ilé.
Baby girl, baby girl, Precious, cool down. Hmm?
Yeah.
Láti 2 weeks ago nsìn, lẹ́lẹ́mi kan ti wà ní church wa láti Òkè Àgélú. So bóyá anytime tó bá ti free, you can always come and let me take you.
Anytime. I said my house is on fire. Let's go right now. Máa bọ̀ ní ká lọ.
Lé òkùnkùn á pa àràdà, ìmọ̀lẹ̀ á wọlé. Mo tẹríba lónìí o, kí ikú fò lọ lórí mi. Wà dé ilẹ̀ lánàá dé ìrà bíbí pẹ̀ka lómi wàjìrá lẹ́nà dìrà. Mo tẹ̀gẹ́ alómi. Túbọ̀sún.
Adéyẹmí lorúkọ ẹ̀.
Ẹ wo ìyá aládùúrà, ẹ fòun lẹ̀, gardener ni, aṣọ́gbà lásán lásán ni.
Túbọ̀sún. Ẹ ní sùúrù.
Mi ò kì í ṣe Túbọ̀sún o, mo kàn yá lò ní.
Ebi ò mọ̀ pé nìkan ò yò, iṣẹ́ ajé ò gbàbòjì.
Torí ẹ̀ náà ṣe ní ká máa fi ọ̀dọ́ langba ṣiṣẹ́, ká má bàa fi arúgbó ara gbà ọ̀wẹ̀. Ọkọ mi, bó la ń lọ léni? Torí èmi ti ready láti hustle o.
Tá à ń lọ, níbo la tún fẹ́ lọ? Mo ti pe Fẹ́mi, ó ní ká máa bọ̀ on site, pé iṣẹ́ wà on site.
Site?
Bẹ́ẹ̀ ni.
Ṣo ṣáà ti lògùn ẹ ṣá?
Oògùn? Ṣé fẹ́ ní o mọ̀ pé oògùn mi ti tán ni?
Ah ah.
Wo, má worry, má worry, já máa lọ, já máa lọ, já máa lọ, má worry.
Báwo lògùn ẹ ṣe Túbọ̀sún.
Má worry. Ìyàwó mi.
Ìjáde yìí nìyí kò bá mi lára mu o.
Kí ló dé?
Ó ṣe mọ health ẹ, ó mọ condition ẹ. Mo dẹ̀ ní pé kó dúró sílé kó lè rest. Onírárá, àfi tó bá jáde. Must you go out?
Ìyàwó mi, ṣé mo pé tí ì bá jáde, báwo la fẹ́ jẹun? Ẹ́ wọ́n náà mọ̀ pé ojoojúmọ́ ni mò ń weak sí, mi ò rí ìnágbára, and we need to get money at least.
Ó mọ nǹkan tí mò ń sọ. Irú lórí burúkú driver wo leléyìí? Ṣọ́ọ̀rì yàn ni. Baby, kí ló ṣe ẹ́? Kí ló ṣe ẹ́? Baby, calm down, calm down. You'll be fine. You'll be fine. Baby, you'll be fine. Baby, you'll be fine. Baby, calm down. Are you okay? Baby, are you fine? Baby, you are fine. Baby, look at me. Baby, look at me. Yeah! Baby, look at me. You can't die now. Baby, look at me. Baby, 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 I'm here now. Baby, I'm here now. Baby, let's go and work. Oh yeah, jẹ́ ká lọ ṣiṣẹ́. Jẹ́ ká lọ ṣiṣẹ́. You will work. Baby, you can't. Ẹ jọ̀ọ́ mi, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ẹ gbà mí. Somebody help me.
Ẹ káàsán o. Tani? Tanu? Ẹ káàsán o. Ẹ káàsán. Ẹ káàsán.
Nǹkan tí mo rí ní ìgbà tó jẹ́ kí n wá nìyẹn. Mò ń wáṣẹ́ ni sà.
Ẹ̀ ń wáṣẹ́?
Bẹ́ẹ̀ ni sà.
Ìkà lẹ́yìn méjèèjì. James.
Sir.
Àti Fọláṣadé, ìkà nìyí. Ládùúrú oore tí mo ṣe fún yín, ládùúrú gbogbo nǹkan tí mo ṣe fún yín. Ah, ẹ mà níkà o. Ẹ̀yin gan-an nìkà tó ń gbénú ẹ̀dá tó fi sọ yí pé ìkà lẹ̀dá. James, mo sọ ẹ́ di èèyàn tán, mo gbá eléyìí tó wá fi gé mi jẹ. Ó dẹ̀ ti ṣe master ẹ̀.
Bẹ́ẹ̀ ni sir.
O ò dẹ̀ ríṣẹ́ náà. Pẹ̀lú gbogbo qualifications tó kó dání.
Yes, sir.
Ah, ah. Well, kí ni mo lè ṣe o? Àkíyèsí àgbàyàn lẹ́njọ́ mẹ́ta ẹ̀ kò sí opening kankan, but kí ni mo lè ṣe o? Kò dẹ̀ sí vacancy kankan ní company mi báyìí o. But well, tó bá wà láti ṣe PA.
Mind rárá, sir. In fact, I'll be glad. No mind, sir.
Ó dẹ̀ ní accommodation problem náà.
Yes, sir. Bẹ́ẹ̀ ni, sir.
Tó bá mind láti gbé.
Ibi, sir. Mi ò mind rárá, sir.
No, dìde, dìde, it's okay. It's okay. Wàá fi yẹn bẹ̀rẹ̀ and then ah, James.
Orí tẹ̀ ṣe fún mi yìí, orí kà mí láyà ni, sir. I was not expecting something much like this. I promise to be loyal to you, sir.
That's good. Ah, ah, James. So anytime tó bá ti ready. That is James. New PA mi ni. Yeah, yes. And James, my wife.
Oh.
I don't know. I know.
Yes, I'm fine.
How are you?
Now, tó bá cash check yẹn, ìwọ gbówó yẹn fún James kó máa gbé bọ̀ nílé.
Okay.
Ẹ ó lè drop ẹ síbi tó fẹ́ lọ. I'll pick ẹ later.
All right.
Yeah.
Ṣé mi náà lè mú tèmi?
Of course.
Thank you. Love you.
All right, sir.
Ayé o, ayé, ayé ayé tó ayé ayé o, àkàmọ́ra. Ayé o, ayé o, ayé ayé tó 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 ayé o, ayé àkàmọ́ra.
Are we safe here?
100% safe. Ọ̀rẹ́ mi kan ni manager wọn níbí. So anytime tí mo bá ní private meeting, ibí ni mo máa ń wà. Ojú ẹ̀ lélẹ̀, Fọláṣadé.
Yeah.
Ó dẹ̀ wá pretend bíi pé o tiẹ̀ mọ̀ mí rí. Àbàtẹ̀ wa ta kété bíi tí ò bọ́dọ̀ tán rárá.
Kí ló expect? Jọ kí n sáré fò sókè o, kí ni ẹni tí mo ti wọ́n látijọ́ ẹni tí mo ti miss rèé o lójú ọkọ mi níwájú ẹni tó ti ń ṣiṣẹ́. Ṣé mo fẹ́ gbàjẹ́ lẹ́nu ẹ̀ ni?
You're right though. Chief ló ń fẹ́ sìn.
Àbí? Bí torí bá dání tí là ń gbé, kí la lè fẹ́ ṣe?
Tell me the reason why you ran away. Ṣé ká sọ pé torí mi ò lówó lọ́wọ́ ni àbí báwo?
Actually, ìwọ náà mọ̀ pé kò kí ṣe pé mo love ẹ. You know, relationship is not all about love alone. Ó ní àwọn nǹkan púpọ̀ tó máa ń rọ̀ mọ́ relationship tó máa ń mú dúró. And part of it is money. But ideology and your perception towards money making mi ò like.
You're not on the fast lane when it comes to money making. Èmi dẹ̀ rèé, ambition mi, ah, ó high gan. Actually, inú mi dùn gan bí mo ṣe rí ẹ. Nǹkan hold ara mi ni torí ọkọ mi. I'm so happy seeing you today.
Inú tèmi náà dùn láti rí ẹ. In fact, bí ká sọ pé mi ní inú mi dùn jù. Fọláṣadé.
Yeah.
Do you know I still love you? I still love you.
I still do too.
Really?
Yeah. But first, ó ní àwọn nǹkan kan tí mo ní lọ́kàn, àwọn plans kankan tó lè jẹ́ kí relationship kó dùn sí.
Really?
Yes. You can still make money.
Okay, can you break it down?
We talk about it later. Tá bá lè farabalẹ̀ dáadáa. Owó yẹn, ó yẹ máa ní.
Really?
Yeah.
Pẹ̀lú salary èlò tí mo gbà lọ́wọ́ chief.
Wọ́n ṣàgbàgbé.
Okay, one by one ni. Ìwọ gbà tiẹ̀. Wọ́n gbà tiẹ̀. That's for you and there you go. And you too.
Ah, lẹ́yìn salary, ẹ tún fún wa pocket money. Ayé yín ṣọ̀wọ́n sá.
Wọ́n ṣọ̀wọ́n gan ni. Gan ni. In fact, gbogbo ìgbà lẹ máa ń yà wá lẹ́nu.
Thank you, sir. You are the best. We really appreciate you.
Ẹ surprise wa gan ni sir. Lágbára Ọlọ́run, Ọlọ́run á jọ yín lójú.
Àmín.
Èmi náà kọ́ lọ́run. Ẹ̀yin náà dẹ̀ rí ẹ fi ṣe ẹ̀yin ṣe rárá. Ẹ deserve ẹ̀.
Gbogbo ọ̀gá kọ́ ló mọ̀ sá. From the bottom of our heart, we say.
Thank you, sir.
Sorry, first time tá a lè carry out operation wa lélẹ̀.
Okay.
Mo ti rán sí ní iṣẹ́. Ọmọ ẹ̀ náà dẹ̀ ti jáde. So jẹ́ ká tètè ká tètè.
Babe.
Kí ló ṣẹlẹ̀?
I'm scared.
Scared of what?
I don't know. I'm just scared. Èèyàn la fẹ́ pa yìí náà ṣe bó
Kó má máa ṣe bí baby mọ́. Má máa ṣe bẹ́ẹ̀ mọ́ náà, ṣọ́kùnrin kan ni ẹ ni.
Ní mi, but.
Ṣé wọ́n fẹ́ kú sínú iṣẹ́ ni? Ṣé wọ́n fẹ́ lówó ni? Wọ́n fẹ́ máa sin orí olórí káàkiri? O fẹ́ kán sin orí títí ẹ ni? Kí ló ṣẹlẹ̀ gan?
Okay, let's do
Just shush.
Rírí la ìgbọ́kọ̀ pé ọmọ sẹ́yìn ni mí, ogun ló kó wa ló yẹ kí n wá fún ẹ lóòótọ́, ṣùgbọ́n òun gangan ló tì mí sí.
Apálánú mi.
Ẹ̀yin ẹ pàdé àpòpọ̀, ẹ pa mí. Ẹ tó wá fẹ́ pa ọmọ kan ṣoṣo tí mo filẹ̀ sáyé lọ nítorí ogún, ogún tó máa lọ tó máa tán. Precious, my dear.
Yes, Daddy.
Do you know that ọgbọ́n náà fi ń ṣayé?
Ìmọ̀ ló dẹ̀ fi ń ṣọ̀run. To live long on earth here, you need intelligence, you need wisdom, and you need knowledge. You copy that?
Copy that.
Good.
But Dad, ẹ̀yin náà lè máa sọ pé èèyàn ò lè gbọ́n tó ẹni tó ń ṣọ́ ni.
Ẹ òótọ́ ni. But all the same, just do your best. All the time, do your best. And leave the rest to God. Hmm?
Copy that. Okay, mo fẹ́ lọ change kí n lè tètè máa lọ síbi tí mo ń lọ.
But rántí o, ìjàkùmọ̀ kì í rìn dé ọ̀sán.
Ẹni abíire kan kì í rìn dé òru.
Mo rí kó fi copy yẹn náà.
Copy that, Daddy. See ya.
Okay, you have fun.
Okay, Daddy.
All right.
Daddy. Ẹ̀yin àti piano yìí ṣá. Kí ló ṣẹlẹ̀? Ẹ ti like ẹ jù.
Well, you know it gives me pleasure. Yes, every time I play it.
I see.
Mo ṣe máa ń play it. Do you copy that?
Copy that.
Wọ́n wọlé ọlá, wọ́n sọ lé ọlá dahoro. Wọ́n wọlé ọlá, wọ́n sọ di síbáṣíbó. Olódodo ń jìyà.
Wow, Daddy! Mo ti rà that. Thank you so much, Daddy.
Ìyàwó ìtorí ẹ̀ mo ṣe ń ṣiṣẹ́.
Copy that. Ẹ jẹ́ n tètè máa lọ. I'll see you soon.
You have fun.
All right, Daddy.
All right.
Wá bá mi ṣí gate.
Mọ̀ ń bọ̀, ẹ lákùn. Ẹ̀yin tí ra láti.
Kí ló ṣe máa tí mo ti ṣe láti bí ìjẹta?
Ẹ ṣe mọ̀ pé aláàtì dàbí nǹkan oṣù ni, ní máa ń sì sí gbà mí.
Lọ wo fóònù ẹ, my friend, kó má dà mí láàmú.
Bó ṣe wáyé, tó bá ti lè fi sínú oúnjẹ fún un, after 3 hours tó bá ti jẹ ló máa tó bẹ̀rẹ̀ iṣẹ́.
After 3 hours.
Yes. Make sure pé o bù sí dáadáa. Kò dẹ̀ má jẹ́ kó rí ẹ o.
Trust me.
I trust you. I know you're smart.
Of course.
Tó bá ti jẹ́ bẹ́ẹ̀ ń sìn, ó máa lọ bá daddy ẹ̀ lọ́rùn.
Ọmọ ara yìí ṣàyè tí wọn.
Ẹ̀bẹ̀ mo bẹ̀ o, ẹ má para wọ mi rẹ́. Ẹ̀bẹ̀ mo bẹ̀ o, ayé ẹ má para wọ mi dá. Òkun láyé, òmùwẹ̀ kan ò lè wẹ̀kún ayé já. Tó bá lò sí wa, a tún lò sẹ́yìn ni. Ìgbà ń gbà ni o, ẹ jẹ́ aṣọra. Orí ìgbà mi, orí yè mi, má padà lẹ́yìn mi. Ayé o, èèmà lè yé ènìyàn ayé.
Ayé o, ayé ayé
Ayé tó tó àkàmọ̀ra.
Ayé o, àkàmọ́ra.
Ayé, ayé tó tó.
Ayé o, Ayé ayé tó tó.
Ayé o, ayé,
Ayé o, ayé àkàmọ́ra.
Gbé báàgì mi sílẹ̀. Precious nǹkan.
Àwọn Precious wọ́n bẹ lókè.
Kí ló ń ṣe?
Wọ́n ṣẹ̀ṣẹ̀ gòkè ní ìsìn.
Nísinsìnyí?
Bẹ́ẹ̀, kódà wọ́n ní báwọn gbómi kaná, ẹ sáà mọ̀ pé àwọn Precious wọn ò gbó ìmọ̀ tán fomi gbóná sí.
Ó dá ẹ lójú pé ó ṣẹ̀ gòkè ń sìn?
Bẹ́ẹ̀ ni.
Ó fẹsẹ̀ ara ẹ̀ rìn, ó fi gòkè?
Wọn ò gbóhùn gòkè, fúnra wọn ni wọ́n fẹsẹ̀ ara wọn rìn.
Ok, lọ ṣe nǹkan tó ní kó ṣe fún un. Fi báàgì mi sílẹ̀.
What's going on?
I don't understand. Wọ́n expect ká dé kí a máa gbáriwo àbí nǹkan kan ni.
Like, mo expect kọ́mọ yẹn máa kí wa pé.
Nǹkan kan ti ṣẹlẹ̀ kí n tiẹ̀ ti bá àwọn èrò wájú ilé. You know, but I don't understand.
Lọ check ẹ lọ.
Ń bọ̀, fún mi ní few minutes.
Yes, come in. Come in.
Precious.
Sis, ẹ káàbọ̀.
Ẹ kúlé o.
Báwo ni ọ́fíìsì?
A dúpẹ́ o. Ṣé wàá okay?
No, we're okay.
Because mo expect kí n rí yín ní living room ni.
Oh.
Tí mi ò rí yín ni mo ní kí wọ́n wò yín yàrá.
Mo kàn ní kí n wá relax síbí. No problems.
Oh. Ẹ ṣọ́ ṣá.
Of course, no problem.
Olúwa ṣe. Ẹ ṣe dẹ̀ ti jẹun?
Mo ti jẹun. Mo ṣì máa jẹun sí o. Mo kàn fẹ́ kó ṣe díẹ̀.
Ẹ ṣúọ. Torí mo mọ̀ yín pé anínú má jẹun ni.
What to do now, but mo ṣì máa jẹun sí.
Oúnjẹ tó dẹ̀ gbé fún yín láàárọ̀ yẹn, ẹ parí ẹ̀. Àbẹ́ ẹ̀ jẹ rárá?
Mo parí ẹ̀, you won't believe that.
Eh?
Yeah, mo parí ẹ̀.
Really?
Really nice.
Ìyẹn múnú mi dùn gan nìyẹn. In fact, ó surprise mi. Mo ń wò pé ẹ lè má fẹ́ jẹ tán. Ẹ pẹ̀lẹ́. Ẹ mo kàn ṣáà ní pé kí wá check up on you náà ní pé you know.
Ẹ ṣé. Ẹ sis.
Yeah.
Mo ti conclude pé kẹ́yìn àti Mr. James máa continue láti máa run company daddy because mo fẹ́ venture into another business. Ìyẹn dẹ̀ máa gba gbogbo time mi.
Ah. Ìgbà wo ni ẹ make decision yẹn?
Mo ti ń rò náà, but mo kàn ní kí n sọ síta nísìnyí.
Ẹ má bínú o, ṣé anybody ṣẹ̀yìn ni?
Ah, not at all.
No, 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 no. Ẹ má try láti hide anything o, because mo mọ àwọn staff wa yẹn, mo mọ̀ wọ́n dáadáa. Those guys are very, very naughty. Mo mọ̀ wọ́n. Tí kankan ni wọ́n bá ti trespass, ẹ sọ fún mi. I know how to deal with them. Ẹ sọ fún mi.
Not that I don't have a problem with any of them. Mo kàn feel like ni, really. And mo wà sure pé, of course, company daddy wà in safe hands in it. So.
Ah, ó dẹ̀ wá dùn mí gan ṣá. Ah, ó dùn mí, ó dùn mí, ó dùn mí, ó dùn mí. Ó dùn mí gan because mo ti fọkàn sí, mo ti ń picture bá ṣe jọ máa ẹ mọ̀ náà, ideas tí tèmi tá bá ń rọ̀ bẹ́ẹ̀. Ah, ó dùn mí o. So business wo lẹ wá fẹ́ venture into báyìí?
Actually, mi ò tí decide, but as soon as I do, màá jẹ́ kẹ́ mọ̀.
Ẹ ṣe tí decide lè dẹ̀ sọ pé ẹ ṣe mú ọ̀rọ̀ yín. Well, whatever tí ẹ bá choose, I'm very sure I can vouch for you pé nǹkan tó dáa ni.
Àbí now. All right.
Ibi tí mo wà, mo need the companion.
Ẹ jọ sá, ẹ wọ mo ti.
Ẹ ń bá mi lọ o.
Súlẹ̀ wẹ́lọ̀ àwọn ìyàwó tó bẹ̀rẹ̀ sí ní kọ́yọ̀ ládùúgbò bẹ́ẹ̀ ní sí ẹ̀rọ kúkú olórí ibùkà mi kò ní dáa fún.
Ògo fónílé ọlá, Ọlọ́run tó pọ̀ nípa tí agbára, mo gbé ọ̀gá.
Bíyèsí atófara tì bí òkè, àkọ́bí nínú àwọn òkú, mo gbé ọ̀gá. Ọlọ́run tó ti ń bẹ kí bẹbẹ tó máa gbé, bàbá tó máa nígbà tí kankan ò ní sí mọ́. Àpèjúbà àwùjẹ ẹ̀mí àwọn wòlíì, mo ṣí ọ lọ́ba, ọba tí ń ṣẹ́gun fún ni ayérayé, mo gbé ọ̀gá. Mo sọ wípé o ṣé Olúwa, mo fìyìn fún ọ, mo fọlá fún ọ, o ṣé nítorí pé o ti ṣẹ́gun, nítorí ogun tí o ṣẹ́ kì yóò gbérí mọ́.
Àṣé daddy ni mò ń bá gbélé láti ọjọ́ ẹ̀. No wonder he refused to touch me with all my disturbance. Gbogbo ìwà wọn ló tún ní lọ́wọ́. God, you are indeed the greatest.